Ọmọ aládé, kí ló dé? Ọmọ aládé, kí ló dé? Wetin be this? Oh, which kind of people be this? And which kind nonsense be this? Oh,
Ọmọ Yorùbá, kí ló dé nù? Ọmọ Yorùbá, kí ló ń ṣe yín tí a jẹ́ àfi bí iṣu olóore?
Nígbà tí ẹ wà nínú ìpọ́njú, ẹ ń pariwo.
Tí a mọ̀nà àbáyọ rárá. Elédùmarè wá rán aláàánú sí wa, Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá. Èyí náà fojú wa kọ ara yìí ń jọr.
Àfọ̀fúngbìmù ọ̀nà tí a kò mọ̀ for over century. Èkó mọ̀nà àbáyọ. Ọmọ aládé, kí ló dé? Ọmọ Yorùbá, ronú. Yorùbá, ronú o. Wọn kò tí kò yín dé ìdáṣí ọ̀nà. Ẹni etí mọ̀ ọ̀rọ̀ náà pé kí wọ́n fi ń sílẹ̀ pé tí mọ̀ ọ̀nà.
Yorùbá, ronú o, Yorùbá, ronú o.
Wetin be this? Which kind nonsense be this? Oh ha, oh ha. Na evil be this. Oh ha, oh ha. Ìfẹ́ dá wa padà sí oko ẹrú tí Elédùmarè tí yọ wá kúrò. Ó ti ṣèlérí ní ayé Noah àti Moses tí àwọn kan ń dìtẹ̀ lórí òṣìṣẹ́ Elédùmarè. Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá ní Elédùmarè rán sí ọmọ aládé tí ó fi ọ̀nà àbáyọ hàn tí a fi kúrò lóko ẹrú. Ẹ̀yin ignorant, aláìmọ̀kan, you the evil doers, enemy of progress. Wọ́n lọ wọ́n fi tako indigenous Yoruba people of Democratic Republic of the Yorùbá. Àti ń gbọ́ pé ọmọ aládé kò ṣeé ṣe lóore. Wọ́n máa ń fi ojú olóore wọ́n gini. Ha ọ̀rtẹ̀ igun ọ̀rọ̀ ìró ní eléyìí. But this time around is a different ball game. Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá máa jẹ́ iṣẹ́ tí Elédùmarè rán sí ọmọ aládé pátápátá àti blueprints tí Elédùmarè bẹ́ fún ẹ̀mọ̀wé. Àwọn tí wọ́n di ọ̀tẹ̀ tí wọ́n ń dalẹ̀ alábòsí àti ọ̀dàlẹ̀ láyé Noah àti Moses lọ́jọ́sí. Níṣẹ́ ni wọ́n ń parun. Ẹ̀yin tí ń di ọ̀tẹ̀ Democratic Republic of the Yorùbá máa parun. Ẹ̀yin miscreant. Tani yín, tani bàbá yín ní ilẹ̀ Yorùbá? Afọ́jú tó fẹ́ wá mọ́tò ń ní ọ̀rọ̀ yín tó fẹ́ wá mọ́tò láti state of Èkó lọ sí state of Oyo Empire. Wetin be this? Which kind nonsense be this? Oh, Àrífín ńlá, they are traitors. Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Àwa IYP àmọ́ra wa. Àwa original IYP àmọ́ra wa. A kò ní gbà ní ọ̀tẹ̀ yìí kí wọ́n tún kó wa sí oko ẹrú. We will stand firm, strong, bold and dedicated for our rights and start possessing our possessions. Ọmọ aládé dìde, wọ́n kàn ń pariwo, wọ́n lágogo ẹnu, empty barrel. Who know you? Who know you? Ẹ̀yin ọmọ ògòrta, ẹ̀yin ọmọ nobody. Ta lógún ní yọ̀n fún yín tó ní tí ó bẹ kò ṣòro, ẹ̀yin amúnisìn agent. Ọ̀nà Yorùbá ṣí èrí pé àwọn ọ̀dàlẹ̀ àti àkọtílẹ̀ ta ni àwọn eléyìí? Ibi tí wọ́n kò ṣe sí ni wọ́n ti fẹ̀gẹ́. You never hear this before, you never see this before. Afọ́jú tó ń júwe ọ̀nà, people wey no know road. Dem say dem no road, which kind nonsense be this? Àwọn amùkùnmẹ́kọ̀rọ̀ ń kóra wọn jọ àṣìtàní. Àwọn ọmọ Gùdásí in the house ẹ máa fòkun sọ ní. Time will tell. Ọmọ aládé fi ọkàn balẹ̀. Ọmọ aráyé máa lè ó ẹ orí nǹkan. Kò sí olótìtọ́ rẹ̀ níyọ̀n mọ́rọ́ ọmọ aráyé máa lè. Yo, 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 Yorùbá, ronú o. Ẹni tí Elédùmarè gbé dìde fún ọmọ Yorùbá ni wọ́n tún fẹ́ ti ṣubú ayẹlẹ o. Let me tell you, you can never, never succeed. Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá ló ní authority lọ́wọ́. Kí ló dé náà? Ibi tí ẹ kò ṣí sílẹ̀ ti fẹ́ jẹ́. Ẹ̀dá tó gbìn tómátì tí ó ní òun fẹ́ ká àlùbọ́sà kéré pé kò possible kò chíchẹ́. Ọmọ aráyé máa lé. Èṣì bí Gùdásì ní Ayé Jésù, wọ́n ń pariwo, "Crucify him, crucify him, crucify him." Àwa indigenous Yorùbá people kò ní dàbí àfi bí iṣu ọ̀rọ̀. Àsìkò tí òjò ń pa gúnúgúnú ọmọ Yorùbá ẹ̀kọ́ rí ẹnì kankan amúnisìn ń jí àlùmọ́ọ́nì yìí ní kò rí nǹkan kan ṣe sí. Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá ló dìde tí ó kó wá kúrò lóko ẹrú tó láyé lóyún. Ẹni ẹni èèwọ̀ ni kò mọ̀ ṣe ìmọ̀ ṣe ẹ̀kọ́ rí pé àfi bí iṣu ọ̀rọ̀ ìka ẹni ò ní yín. Original you are send the like this. Ọmọlúwàbí ni wá ní wá ní kò fi mú wa báyẹ̀ rárá kan mọ̀lúwà ní kẹ́ respect which guy. Lọ́nsẹ̀ àìsẹ́ tí kò níbi stay lọ́dí àyùwá ikọ̀ yẹn ṣe àdẹ́lì for US. Ohun tí bàbá àtúnwàdán. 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 Ẹni tí Ẹlẹ́dùmarè gbé dìde fún ọmọ Yorùbá ni wọ́n tún fẹ́ ti ṣubú. Ayẹlẹ o. Let me tell you, you can never, never succeed. Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá ló ní authority lọ́wọ́. Kí ló dé náà ibi tí ẹ kò ṣí sílẹ̀ ti fẹ́ jẹun?
Ẹ̀dá tó gbin tòmátì tí ó ní òun fẹ́ ká àlùbọ́sà kiri pé kó pọ̀ sí bú kò jẹ́jẹ́. Ọmọ aráyé máa lè. Ẹ̀ń ṣíbi gòdá sí ní ayé Jésù, wọ́n pariwo, "Crucify him, crucify him, crucify him."
Àwa indigenous Yorùbá people kò ní dàbí àfi bí iṣu ọ̀rá.